Ṣé kìí ṣe pé fẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ? Ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ ọ̀rọ̀ ayé ọ̀rọ̀, mo busy, mo busy.
No. Bàbá Sànlá.
Kí ló dé tó
Sófò ni mo mú dé, oppressor ti dé ni, oppressor ti wà ní. Bàbá Sànlá.
Kí la tún rí gbọ́, ìyá wa?
Monitoring spirit, a máa monitor gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri.
Kí ló tún ṣẹlẹ̀? Ẹ mọ́ bínú, ìyá wa, kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Pressure ló wà ní. Torí a gbọ́ nǹkan kan ní ẹnujọ́ mẹ́ta yìí wípé ọ̀rọ̀ brother wa Tani Ọlọ́run o, wọ́n ń gbé wọn lọ kóòtù o, accident ṣẹlẹ̀ o.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Lọ́ọ̀yà fúnra wọn, lọ́ọ̀yà àwọn Ògo Ìlọrin lọ́ sọ pé.
Black Maria tó ń gbé àwọn inmates bọ̀ wá sí court, ó ní accident ní ọjà ọba láàárọ̀ yìí, to the extent pé ó claim life èèyàn mẹ́rin. So to the extent pé àwọn èèyàn gan protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gíláàsì mọ́tò yẹn, wọ́n fẹ́ attack àwọn inmates, àwọn prison warder. Ọlọ́run ló yọ wọ́n, ló ní kán tètè evacuate gbogbo àwọn inmates wọnú police station ọjà for safety purpose. Then nígbà wọ́n tún kó ń bẹ̀, wọ́n náà tún dé Niger again, wọ́n tún ní mọ́tò yìí, correctional center tún ní fault, ó tún ní accident again.
Nígbà tí wá di léèdè bá tún gbọ́ lẹ́nu àwọn àáfàá kan lọ́mọ tún láwọn èèyàn ò kú mọ́ o.
Ká máa wá sọ wípé wọ́n fi mọ́tò gbé Ta lọ́lọ́run bọ̀ wá sílé ẹjọ́, mọ́tò wa ní accident, ó wá pààyàn mẹ́rin, nítorí ẹ̀ Ọlọ́run ló ń bínú sí i.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, number one point of correction, wọ́n ti pè wá láti ọ́fíìsì executive governor of Kwara State.
DJ YK múlẹ̀ lórí irọ́.
Gbogbo wa náà la mọ̀ ìgbà tí wọ́n pè wá.
Gbogbo wa kọ́ ló mọ̀, ẹ̀yin nìkan lẹ mọ̀.
Èèyàn mẹ́rin ò kú o, àwọn méje ni wọ́n ní accident.
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Wọ́n ń gbé Ta lọ́lọ́run bọ̀ wá sí court ní mọ́tò yẹn ní accident. Ìwà ní accident táwọn yẹn farapa, anybody ò kú mbẹ̀.
Ah, irọ́ ló fàjàkálẹ̀ àrùn sílé ayé.
Wípé ìṣe ló ń fara pa o. Ṣé lọ́yọ̀ ò mọ ohun tó ń wí mọ́ ni, àbí kò tiẹ̀ wá yé wa báyìí? Gbogbo ẹ ti wà confusion o.
Ẹ mọ́ dorí warú pẹ́pẹ́ sí lánàá. Ẹ̀yin lè sọ pé Adégún ó tún dènà Ẹládé Ògún mọ́. Ó sì ti yé wa, àmọ́ bí tẹ́ ń lọ, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ fẹ́ ká sọ pé ẹ pẹ́pẹ́ sí bóyá àwọn alálẹ̀ ló ń jà, nítorí pé ẹni tẹ́ ẹ sọ pé ó sọ̀rọ̀ lórí Facebook sọ́mọ̀ tó lọ́ọ̀yà ni. Sọ̀rọ̀ wọn ní ẹdún ẹdún náà ẹdún náà, sọ̀rọ̀ wọn ti ń yàtọ̀ síra wọn ni.
Ah, èmi ò-
Àwa kọ́ la sọ, àwọn ò sí nílọrin, àbá àwa ń lọrin ni. À sí lọrin.
Ó tún wà.
Ẹ mọ́ dorí wa rú fa.
Ó wo pressure.
Ẹ mọ́ dorí wa rú, nítorí pé ẹ̀yin náà lẹ sọ fún wa pé èèyàn mẹ́rin ló kú. A sì mọ nǹkan tó fà á. Nígbà ẹ ti rí lórí ayélujára tí gbogbo àwọn èèyàn ti ń sọ wípé àwọn alálẹ̀ tí ń jà o, àwọn alálẹ̀ tí ń jà, èyí náà tó wà lọ dọ́gbọ́n. Ẹ wá lọ, ẹ wo oyè lédùá.
Àmọ́ ṣáà máa sọ wípé àwọn lọ́ọ̀yà gan ò mọ ohun tó ń wí mọ́ ni.
No, ẹ mọ́ sọ bẹ́ẹ̀ o, ẹ mọ́. Ìyá wa, ìyá wa, sẹ́rí, èmi ò believe ẹni tẹ́ ẹ sọ pé Àlùfùlání tẹ́ ló sọ̀rọ̀, ń rò pé tòótọ́ ni bàbá òun sọ. Lọ́ọ̀yà òun gangan lèmi gbàgbọ́, nítorí pé ẹni tó kàwé tó kàwé tó mọṣẹ́, lẹ́ni tó kàwé tó mọṣẹ́, òun gangan lèmi ó gbàgbọ́.
Ẹ kí ló Ẹ kí ló wáyé tó fi wọ́n takò ọ̀rọ̀ lọ́ọ̀yà?
Ìyá wa.
Ṣe lọ́ọ̀yà wọn náà ni?
Òun la ṣe ní ká mọ́ dorí wa rú fa, ẹ mọ́ dorí wa rú, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan. Àwa kan sì já sí i, àmọ́ pé àwọn alálẹ̀ ní í jà. Ẹ gbàgbé.
Àwọn Wọ́n fẹ́ wọ́n kọ́ alálẹ̀ lè ń jà.
Àwọn alálẹ̀ ní í jà. Alálẹ̀ ní í jà wa. Àwa mọ̀ pé àwọn kan wá sọ pé ẹ Allah kan ní fìyà jẹ nìkan, Allah kan ní fìyà jẹ nìkan. Ẹgbẹ́ ní sàn Allah ráyè tí Allah ráyè tí níbi tí Allah ti mọ àwọn tí ó pẹ́ àwọn mùsùlùmí gidi tínú wọn mọ́, àwọn lálà mọ̀, kì í ṣerú ẹ̀yin tẹ́ sọ pé ń jà fálà. Ẹ wò, ẹ mọ̀ dórí warú lórí Facebook.
Á jẹ́
Ṣẹ́rẹ́ àwa tá wà lórí Facebook, nǹkan táwa mọ̀ ní wípé ohun tí lọ́ọ̀yà sọ, wọ́n léèyàn mẹ́rin ló kú, nǹkan táwa gbọ́.
Ẹ Ògo Ìlọrin, a ní ká pé ìsàkíyèsí ni ò ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí bàbá Fúlàní wí? Á jẹ́ wípé Á jẹ́ pé kí ló wá dé tẹ wá ń fún wa ní wrong information?
Àbí tó àbí irọ́ ni.
Bí lọ́ọ̀yà wọn bá fi lè sọ wípé èèyàn ò tún kú mọ́.
Lọ́yà ò lè pa ẹ gbọ́ nǹkan táwa sọ Ìyá wa, ẹ gbọ́ nǹkan táwa lọ́ọ̀yà òun ò lè padà jáde.
Á jẹ́ wípé wọn ò mọ ohun tó ń ṣe nìyẹn.
Ẹ ní sùúrù, ìyá wa, kí lẹ ń sọ báyìí? Ó mòfin odidi lọ́ọ̀yà tó sọ lójú gbogbo aráyé tí gbogbo ayé gbọ́. Kí lẹ́yìn gan sọ, ìyá wa? Lọ́ọ̀yà kò lè padà, irú lọ́ọ̀yà ò lè pa, kò lè kọ́rọ̀ rẹ̀ jẹ́. Ṣé mọ̀ pé kò sí nǹkan tẹ́ wo, ẹ mọ́ tẹ̀lé ọ̀rọ̀ orí Facebook o.
Ah, ṣé kò lè rẹ́rìn
Àwọn kò sí nǹkan tẹ̀lé, oríṣiríṣi nǹkan lẹ́mọ̀ gbọ́ lórí Facebook o.
Ẹ gbọ́ o, bọ̀dà lọ́ọ̀yà.
Sẹ́rí ohun tí lọ́ọ̀yà ohun tó ti sọ, òun Labẹ́ ti gé.
Lábẹ́ ti gé.
Ẹ ní ìdísáyà, ẹ má palantia. Lọ́ọ̀yà tó kàwé, tó kàwé, odidi lọ́ọ̀yà yóò wá sọ, ṣé kò rí ni, kò gbọ́ ni? Wọ́n ń pè yàn lọ́ọ̀yà, kí ní í ṣe iná? Ẹ gbàgbé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ gbogbo.
Lọ́ọ̀yà làwọn gbàgbọ́.
Lọ́ọ̀yà làwọn gbàgbọ́. Wọ́n yìí sọ pé èèyàn mẹ́rin ló kù, ṣùgbọ́n lọ́dọ̀ tàwa o, lọ́dọ̀ tàwa o, ẹ mọ̀ mọ́ sọ fún wa wípé pẹ́pẹ́ sí o, ẹ Allah kan ní fìyà jẹ Ẹ ta lọ́lọ́run o?
Tani Ọlọ́run?
No, Allah kankan ní àwa ara wa náà lájọ ń fìyà láǹfààní nira wa o. Àwa ara wa lá ń fìyà jẹra wa, lá nira wa lára. Kò sí nǹkan tó ẹ mọ̀ rí Aláàfin o. Allah ò kò tiẹ̀ kò rí tiwa rò.
Ẹ ra fi Allah sílẹ̀ ibi tálà, ẹ fi sílẹ̀ ibi tó wà. Bẹ́ẹ̀ ni o.
Ó dà, bàbá Òsànlá, ẹ ṣé gan, adúpẹ́. Ẹ ọ̀rọ̀ lẹ́tí gọ́ yẹn, gbogbo ara lé bọ́dá lọ́ọ̀yà.
Ìyá wa, ẹ kàn wá síbi ẹ dẹ́ máa ẹ kàn dé
Bọ́dá lọ́ọ̀yà, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ni àáfàá ń wí, ǹbà ní ẹ bọ́ta kẹ wá sọ pé ah, irọ́ ni o, lóòótọ́ lóòótọ́ ni báyìí o, torí ẹ̀yin náà lẹ wí fún wa. Ó dà, kò burú. Bàbá Òsànlá, ẹ bá wa kí àwọn ará ilé ní ṣókí.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin ìyá wa, a kí yín lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Ṣe rí nǹkan kan tẹ́ kàn sí fún wa lórí ètò, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa fún níyì, ẹ jẹ́ òfò, ẹ fún ní igù, ẹ pín délé, ẹ pín dóko, yóò júṣe fún wa, yóò ṣe é ṣe fún wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá wa ìgbé wa, afẹ́kẹ́ bá wa dá sí i.
Ẹ yára lé, ẹ ṣé gan, ẹ bá wa pín ètò yìí o, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dire.